Tí ọkùnrin bá cheat, wọ́n á náyé ń ṣerú ẹ̀, wọ́n á ní it's a man's world. Tóbìnrin bá cheat, wọ́n á mú gbèsè ẹnu aṣẹ́wó ni o, oníranú ni o.
Mo need happiness. And àwọn sugar boy yẹn ló máa ń make me happy.
I cannot be caught doing what both of you are doing.
Kí ló ṣe ẹ́ girl yìí? Ó tẹ̀ ní ẹ o.
Kí ló fẹ́ derive nínú wípé kó máa tẹ̀ lágbàlagbà? Nǹkan tágbà ń jẹ, ìwọ náà fẹ́ jẹ.
She'll be thirsty for sex.
No. But ṣorí nǹkan tí èmi àti ẹ máa jọ mú nínú ilẹ̀, you will regret the day you were born.
Name your price.
Just 10 million.
Mo rí ẹnu fọ́tò náà. Ṣé mo rí ẹ? Talk you.
Go and sign my divorce paper.
Chale, I just make I clear you. Na me send all those pictures out.
You're sorry. Lẹ́yìn tí mo rí bí role model.
This is a powerful addictive stimulant substance, also known as cocaine. How did you get in possession with this?
You don't need to ask me that. That's the owner.
Ah ah, ṣé wọn kò lè gbé fún mi ni?